Yà, ẹ dákun, ẹ jọ̀ọ́, ibo là ń lọ ní Nàìjíríà náà? Ibo là ń lọ ní Nàìjíríà? Torí kò yé mi o, kò yé mi tí gbogbo ẹ̀ fi wá le koko koko báyìí, tó wáyé pé àwọn tó ń darí wa gan bẹ́ẹ̀ ni pé ó dàbẹ́ ni pé wọn ò mọ nǹkan tó ń ṣe, tó fi wá di pé kàkà kéwé àgbọn dẹ̀, kókó kókó ló tún lé sí. Mo ń wo fídíò kan tó ń ṣe lọ́wọ́ nípa competition kan tó ń lọ lọ́wọ́ ní China, ní Chengdu, tó ń ṣe ní 2023 lọ́wọ́lọ́wọ́ báyìí. Competition yẹn ní FISU 2021 Games. Ó dàbí Olympics Games, but fún àwọn ọmọ yunifásitì ní gbogbo àgbáyé, fún àwọn ọ̀dọ́. FISU 2021 Games in 2023. Mo rò pé 2023 náà ń ṣe game yẹn, torí coronavirus tó ṣẹlẹ̀ ní gbogbo 2020, 2021 yẹn, 2022, gbogbo coronavirus yẹn ni ò jẹ́ kán lè ṣe. So wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Kó tó di pé wọ́n ṣe opening ceremony, mo ti rí àwọn games kan tó máa ń ṣe kó tó di pé wọ́n ṣe opening ceremony yẹn. Wọ́n máa ṣe àwọn heats, wọ́n máa ṣe heat bẹ́ẹ̀ gbogbo ẹ̀. Wọ́n ti ń ṣe àwọn games kan bíi volleyball, swimming àti gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mi ì rí Nàìjíríà bẹ́ẹ̀. Mo dẹ̀ rí àwọn ọmọ South Africa, gbogbo wọn, àwọn other kìíní Africa country, many of them wọ́n wá bẹ́ẹ̀, kò sí Nàìjíríà ń bẹ̀. Wọ́n tún ṣe opening ceremony, mi ì rí flag Nàìjíríà. Bóyá mo dẹ̀ miss ẹ ní o, bóyá mo miss program yẹn ní o, mo miss torí mi wò láti bẹ̀rẹ̀ náà, bẹ́ẹ̀ mi ì rí program Nàìjíríà. So yẹn ló wá mú mi tí mo fi wá ṣe short video kan tí mo wá send ẹ̀ sí platform wa kan, tí mo wá send ẹ̀ sí platform wa kan. Àwa sportmen la wà ń bẹ̀ tá jẹ́ kínní. So lẹ́nìkan wá ń sọ fún mi, ló wá ní pé torí mo ṣe fídíò yẹn pé kí ló dé tí kò fi sí Nigerian Games, mi rí Nàìjíríà, mi rí tí ò fi sí àwọn Nigerian athletes láti university, kò sáwọn Nigerian contingents, mi rí wọn náà. Ah, wọ́n ní, mo wá sọ, mo ní pé kì í ṣe pé football nìkan la máa máa sponsor náà. Kì í ṣe football nìkan, football nìkan kọ́, kì í ṣe pé football, excuse me, kì í ṣe pé football, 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 football nìkan. Ẹ àwọn other games wà ń bẹ̀. Ó yẹ ká diversify talent àwọn ọmọ yẹn, ká diversify talent wọn. Ìyẹn tẹ̀ tún máa create jobs fún wọn. Á tún jẹ́ ká tún discover àwọn ọmọ yẹn, á tún jẹ́ ká máa build àwọn. You build the people, when you build the people, you build the nation. Á tún jẹ́ káwọn ọmọ yẹn tún wúlò, kò tún ní jẹ́ káwọn ọmọ yẹn máa lọ sínú àwọn social vices, àwọn crimes, because ọwọ́ tó bá dilẹ̀ lèṣù ń lò. An idle hand is a devil's workshop. Huh? So èmi wá ń sọ pé kì í ṣe pé football nìkan la máa máa sponsor, torí èmi ti mọ̀ pé èmi tiẹ̀ ti rò pé football máa lọ ná. Wọ́n pé kò ṣe football nìkan, ó yẹ kí àwọn ká tún encourage àwọn ọmọ wa tán ní talent nínú swimming, nínú swimming, nínú volleyball, basketball, hockey, cricket, chess, taekwondo, judo, handball àtàwọn track and field tó kù. A mọ̀ pé track and field, a ní long distance, middle distance and short distance. Aláwọn long distance, middle distance, short distance lára àwọn track and field. Lára track and field náà, a tún ní àwọn bíi javelin, discus, shot put, hammer throw, gbogbo ẹ̀ ó pọ̀ bẹ́ẹ̀. A ní steeplechase, a ní marathon, a ní hurdle, a ní high jump, a ní long jump, a ní triple jump, oríṣiríṣi báyẹn. Ó yẹ ká engage àwọn ọmọ yìí, àwọn ọmọ wa, ká encourage wọn kó lè máa participate now. Á tún jẹ́ ọ̀nà láti create iṣẹ́ fún wọn as sportmen. Bẹ́ẹ̀ mo ṣáà ń sọ nínú fídíò yẹn pé mi mà rí àwọn èèyàn wa kẹ. Lẹ́nìkan wá sọ fún mi, ló wá pè mí, ló wá sọ fún mi, ó ní pé àwọn footballer wa, wọn ò lọ o, wọn ò lọ fún FISU Games yẹn o, pé wọn ò lọ. Àwọn Nigerian students wọ́n fẹ́ wá represent wa ní football game, ní football, wọ́n ní wọn ò lọ. Kí nìdí? Wọ́n ní kò sí sponsor. Kábíyèsí Ọlọ́run ìyanu! Ah, ẹ̀yin ìjọba wa, ẹ̀yin alágbára wa, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, kẹ́ bẹ̀rù èèyàn, ẹ̀ bẹ̀rù Ọlọ́run, kẹ́ bẹ̀rù èèyàn, kẹ́ bẹ̀rù Ọlọ́run. Kò sí sponsor. Tó bá yẹ pé àwọn Super Eagle tàbí àwọn Super Falcon tàbí àwọn Falconet tàbí àwọn Eaglets, tó bá yẹ pé àwọn ẹni níbi tẹ́ ti máa rówó kó jẹ, Sponsorship máa wà fún wọn níbi tẹ́ ti máa rówó kó jẹ. Ṣùgbọ́n ẹ̀wà àwọn ọmọ wa láti yunifásitì tán fẹ́ wá represent wa, tán fẹ́ register presence wa, tán fẹ́ fi talent hàn pé Nàìjíríà náà ní talent, pé àwọn youth wa ní talent, ẹni kò sí sponsor fún wọn, ẹ wá gbé wọn lọ. Kábíyèsí Ọlọ́run àánú. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, ah, ní Senate, ẹ̀ ń ṣe owó, ẹ̀ ń send owó, ẹ̀ ń send token. Èyí tí Akpabio ń sọ tọ́lọ́run ló mọ̀mọ́ tú àṣírí wọn o. Ọlọ́run ló fẹ́ ká máa rí gbogbo yamayama tó ń ṣe. Èyí tí Akpabio ń sọ pé òun ti send token, pé clerk ti send token sí account gbogbo àwọn Senate yẹn fún holiday wọn tó fẹ́ lọ. Ẹ̀ ń send token sínú account yín, ebi ń pa àwọn ọmọ Nàìjíríà. Ẹ̀ ń send token sa ńgbà tẹ́ tún ti increase salary yín, ẹ̀ tún wá ń send token, bonuses, allowances, ẹ̀ ń send ẹ̀ sínú account ara yín níbi tí ebi ti ń pa àwọn èèyàn. Ẹ̀ ń send token amount, ẹ̀ ń send token tán pè yẹn, millions ló máa jẹ́ o. Ẹ̀ ń send ẹ̀ sí account ara yín lẹ́yìn senator pé ẹ fẹ́ lọ holiday. Ẹ̀ ń send àwọn tokens yẹn sínú account ara yín, millions ló dẹ̀ jẹ́. Ẹ̀ ń send ẹ̀ sínú account ara yín, but kò sí sponsorship fún àwọn ọmọ tó fẹ́ lọ represent Nàìjíríà ní FISU 2021 games tó ń ṣẹlẹ̀ ní China lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn footballer wa, àwọn tó ń play, àwọn football players wa, àwọn ọmọ yunifásitì wa, àwọn tó fẹ́ wá represent wa ní football, kò sí sponsorship fún wọn. Ẹ̀yin dẹ̀ ń send token sínú account yín. Ẹ́ gbogbo owó subsidy tí wọ́n ti rí, tí wọ́n ti ní wọ́n ti save about ₦124 billion bí nǹkan, ṣé ẹ lè yọ lára ẹ̀ kẹ́ fi sponsor àwọn ọmọ yẹn kán lọ sí China, kán lọ represent wa? Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, àwọn ọmọ yìí, àìmọye training tí wọ́n ti jẹ́ o, àìmọye training tí wọ́n ti jẹ nínú ebi, tán pa ebi mọ́ra, tán pa ebi mọ́ra, tán ṣe training wípé àwọn fẹ́ lọ gbé ògo orílẹ̀-èdè Nàìjíríà ga, pé àwọn fẹ́ lọ jẹ́ káwọn aráyé mọ̀ wípé Nàìjíríà ní talent, pé àwọn náà tún fẹ́ showcase prowess wọn. They wanted to showcase their prowess and their ability, their talent. Bóyá from there àwọn náà máa rí àwọn scouts tó máa contact wọn, tó yẹ pé àwọn náà tún fi di ẹni ńlá tí wọ́n á fi mọ̀ wọ́n káàkiri gbogbo àgbáyé. Bóyá lára wọn ni àbá ti rí àwọn bíi Jay-Jay Okocha, lára àwọn ọmọ tẹ̀jẹ́ kan lọ fún kínní làbá ti rí àwọn bíi Osimhen, lára àwọn làbá ti rí àwọn bíi Tìjání Babangida, Tìjání Babangida, yes. Lára àwọn làbá ti rí bí àwọn Amokachi, lára àwọn làbá ti rí bí àwọn Finidi George, lára àwọn làbá ti rí bí Mikel Obi, lára àwọn làbá ti rí bí àwọn Peter Rufai, lára àwọn làbá ti rí àwọn bẹ́ẹ̀ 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 lọ. Lára àwọn làbá ti rí àwọn bíi Ayégbéni, bíi Mutiu Adépọ̀jù, àwọn footballer tó ti bẹ́ẹ̀ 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 lọ, tàbí Rashidi Yekini. Lára àwọn làbá ti rí, làbá ti discover àwọn nísìn lára àwọn student yẹn, but ẹni kò sí sponsorship fún wọn. Ẹ jẹ́ kán lọ showcase talent wọn, ẹ jẹ́ kán lọ gbé ògo Nàìjíríà yọ, ẹ dẹ̀ paná wọn bẹ́ẹ̀. Game yẹn ti bẹ̀rẹ̀ nísìn o, game yẹn ti bẹ̀rẹ̀. FISU 2021, ó ti bẹ̀rẹ̀ ní Chengdu ní China nísìn. Ní 2023 náà ń ṣe nísìn, ó ti bẹ̀rẹ̀ nísìn. Àwọn ọmọ tó fẹ́ lọ represent wa, tó jẹ́ footballers wa, tó jẹ́ football players wa, lára àwọn student wa, Nigeria University football players tó fẹ́ wá represent wa, ẹ jẹ́ kán lọ, ẹni kò sí sponsorship fún wọn. Kábíyèsí Ọlọ́run ìyanu. Ẹ̀yin dẹ̀ ní token tẹ̀ ń send sínú account yín lẹ́yìn ẹ̀yin rep, ẹ̀yin senator tẹ́ fẹ́ lọ holiday, t'Akpabio ń sọ tó ní wọ́n ti send ticket, wọ́n ti send token, pé clerk ti send token sínú account individual wọn. Ẹ kó tó di pé wọ́n ṣe wá touch ẹ̀, tó wọ́n ṣe wá sensitize ẹ̀, tó wọ́n lọ́ ṣe wá ràn láti máa yí pé "I send some prayers" nǹkan tó. Ah, Naija, Naija, ṣe rí Nàìjíríà yìí? Ẹ mo believe pé ó sì máa dáná, ó sì máa da bẹ̀tẹ̀. Ọ̀nà kóhùn tó bá máa gbà tó máa fi da kọ́ lọ́n ṣe. Bóyá kí Nàìjíríà pín, òun ló máa fi da tébi òfin ní máa pa àwọn èèyàn mọ́. Kí Nàìjíríà kúkú pín, torí kò sí nǹkan tán náà lè ṣe. Irú Elijah tó ń sọ nínú Second Kings chapter 7, tó ní, "By this time tomorrow, by this time tomorrow, a seah of the finest flour shall be sold for a shekel and two seah of barley shall be sold For a shekel at the gate of Samaria. Ó dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ at the gate of Yorùbá land. By this time tomorrow, lágbára Ọlọ́run, mo prophesy ni o, lágbára Ọlọ́run, kóńgò gàrí náà, kóńgò gàrí, wọ́n máa tà ní ₦10. Kóńgò rice, wọ́n máa tà ní ₦20. Kóńgò ẹ̀wà, wọ́n máa tà ní ₦20. Ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Samaria yẹn ní ìlú Yorùbá. O mò ń gbàdúrà fún kọ́lọ́n jẹ́ ó ṣẹlẹ̀, torí orí burúkú tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn, ó máa ń jẹ́ kí ó, I'm sorry to use that language, ẹ́ ó máa jẹ́ bó bá ní pé o fẹ́ jàjà, kó fẹ́ jàjà, kó mú àwọn agbésùmọ̀mí wálẹ̀, àwọn tó wà lókè ọya tó wà nínú government, wọn ò ní fọwọ́ sí ẹ. Wọ́n ṣàmà ṣe kó dàrú. Wọ́n á ní o gbọ́dọ̀ touch wọn o, o gbọ́dọ̀ touch àwọn Boko Haram o. Tó bá ti touch Boko Haram, o ti touch àwọn North o. Ẹ jẹ́ kí Nàìjíríà pín gbà yẹn náà. So gbóra dáadáa yóò ní máa ṣẹlẹ̀. Irú ètò wọn máa múyàn ní òkè ọya lọ́hùn, wọ́n á ní ó sọ̀rọ̀ sí ànábì, wọ́n á pàdánù, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá náà, kò lè ṣẹlẹ̀ ńlẹ̀ Ìgbò. Ẹ jẹ́ kán kú pín gbà yẹn náà. Ẹ torí wọ́n yẹn ń ṣèjọba yẹn, kò tiẹ̀ yé èèyàn. Àwọn tí ó fẹ́ lọ represent Nàìjíríà, tó fẹ́ lọ register presence Nàìjíríà ní abroad ní sport, àwọn ọmọ yunifásitì wa tó fẹ́ lọ gbá bọ̀, ẹni kò sí sponsor fún wọn, ẹni kò sí sponsorship, kò sí sponsor. Bẹ̀tẹ̀ yín sponsor ara yín ní Senate, ẹ̀ ń send owó sí account yín fún holiday tẹ́ fẹ́ lọ ṣe. Ẹ pè ní token, and it's going to be a million million lẹ pè ní token yẹn o. Tébi ń pa àwọn èèyàn nígboro nísìn Nàìjíríà. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, Nàìjíríà, àwọn ọmọ youth wa dẹ̀ ní talent. Ó yẹ ká build wọn náà, bí China ṣe ń ṣe nìyẹn. Ẹ gbogbo games, ká introduce games yẹn sáwọn ọmọ yẹn, ká kọ́ gbogbo sports center, sports center, garden, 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 sport gardens ní gbogbo local government. Gbogbo local government kankan kọ́ máa ní sports center bíi mẹ́wàá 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 mẹ́wàá. Ó tó ẹ. Gbogbo èmi ní table tennis, èmi ní hockey, èmi ní chess, èmi ní cricket, èmi ní volleyball, èmi ní basketball, èmi ní football, èmi ní swimming, èmi ní taekwondo, èmi ní handball, èmi ní javelin, èmi ní discus, èmi ní hammer throw, èmi ní high jump, èmi ní triple jump, èmi ní steeplechase, èmi ní 10,000 marathon, gbogbo ẹ̀ báyẹn kankan long distances, middle distances and short distances. Kàn introduce ẹ̀, kàn sponsor ẹ̀. Àwọn ọmọ yìí máa wá ẹ̀, wọ́n máa wá, wọ́n dẹ̀ máa partake nínú àwọn sport yẹn. Kò wá ní fi àyè sílẹ̀ fún wọn láti máa engage nínú social vices. Ó tún máa create iṣẹ́ fún wọn, wọ́n á tún máa rí nǹkan mọ́ ọbẹ̀ nígbà tó bá ti yá. Lára wọn, wọ́n á tún ta wọn lọ sí abroad. Lára wọn níbẹ̀ gan, àwa náà tún lè organize àwọn bí àwọn league, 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 league yẹn tó máa mú wá. Ẹ wá wo Nigerian league gan nísìnyí, àwọn èèyàn mélòó ló ń wò? Bẹ̀tẹ̀ Premiership náà ń wò, tán tún bet lé, tán ṣe gbogbo ẹ̀. Ẹ́ wọ́n ṣà ń paná gbogbo ẹ̀, wọ́n ń paná ògo àwọn ọmọ èèyàn, wọ́n ń paná ògo, wọ́n ń paná ògo, wọ́n ń paná ògo. And you have forgotten that when you build the people, you build a nation. Ẹ kò sí sponsorship fún àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ universities students wa tán fẹ́ represent Nàìjíríà ní football. Wọn ò lọ sí Chengdu, wọn ò lọ sí FISU 2021 games tó ń ṣe lọ́wọ́ ní Chengdu nísìnyí ní China ní 2023 tàwa yìí. Kò sí sponsorship fún wọn. Ẹ kò pa talent àwọn ọmọ yẹn. Àìmọye ọmọ tó yẹ pé ibẹ̀ ni ògo ẹ̀ bá ti búyọ, tóun náà bá ti dàbí Osimhen. Ẹ kò fẹ́ pa talent wọn. Ọlọ́run ní fún yín ṣe, ẹ máa ṣe ìṣò. Nàìjíríà, Nàìjíríà, ó dáa, Ọlọ́run á gbàkóso.